Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni, èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lógo. Mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Ayérayé tó lọ́kànrin kése, ẹ̀mí inú mi, ẹ̀mí inú àwọn wòlíì tó tọ́. Bàbá mi aráyé àrọ́run tó wà níbi gbogbo nígbà gbogbo, gbanigbani ni, olùlani ni, olùtùnú ni. Bàbá mi, ọkọ mi, Olúwa mi, olólùfẹ́ mi, mo ní mo wá yìn ọ́ lógo ni, mo wá yìn ọ́ lógo ni. Èmi erùpẹ̀ lásán lásán tó ṣe lógo, mo mà wá yìn ọ́ lógo ni. Bẹ́ẹ̀ ni ọmọ wa gbé Ọlọ́run alààyè ga ni òun, torí pé erùpẹ̀ lásán ni mí, ò sì ṣe mí lógo. Ó wọ̀ mí lẹ́wù ẹwà, wọ̀ mí lẹ́wù ògo, wọ̀ mí láṣọ iyì. À, kí ni mo ní tí mo lè fún ọ ju pé kí n yìn ọ́ lógo, kí n gbé e fún ọ lójoojúmọ́ náà ni. Gbogbo ẹ̀yin ará ilé tí ẹ ti darapọ̀ mọ́ wa lóòrùn rẹ̀ ní ẹ jẹ́ àjọ máa yin Elédùmarè lógo, nítorí pé ìyìn yìí nìkan náà ló ń béèrè lọ́wọ́ wa, kò béèrè nǹkan míì lọ́wọ́ wa tó ju ìyìn yìí lọ. Ẹ jẹ́ àjọ máa yìn, kájọ máa gbé fún un. Kí máa kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Aya Olúwa ṣe ọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ bí mo ṣe ń bọ́ sórí ètò báyìí gẹ́rẹ́ ni èkejì mi náà ń fà mí láṣọ pé ó yá, àjọ ń lọ ni. Ẹ̀ ǹlẹ́ ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi. Lónìí, a ò fẹ́ mú pò lọ sílé olóòrò rárá, a fẹ́ wọnú ètò
lọ nítorí pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí wọ́n ń gbé wa lọ́kàn.
Lọ gidigidi gan. Ẹ máa bá wa bọ̀, ẹ máa bá wa
Báde ṣe ń dé náà, àlejò wa náà pàápàá náà ni ẹ má yọ mí lẹ̀. Àtijọ́ dénú ilé agodo àjọdé ni. Àlejò ni wọ́n lè ní lóòótọ́, ṣùgbọ́n wọ́n máa bá wa sọ̀rọ̀ tó pọ̀, wọ́n sì ti donílé pàápàá. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa náà. Ẹ ǹlẹ́, ṣe dáadáa lẹ dé? Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Olúwa ṣeun. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, tẹ́ ṣe ń rí wa ní òwúrọ̀ ẹ̀ní fún ìgbà àkọ́kọ́. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀, wà ń digbí.
Èmi náà wà nílé agodo. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi. Ẹ máa bá wa bọ̀ lórí ètò.
Àlejò wa sáré fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó, àwọn náà ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé olóòtú.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀gá ojú tó pa owó kó máa wọ pósítà ni.
Ah ah. Kó tí ẹ ń ṣe ti irun wọn yìí lásán. Àwa gan la nídìí irun yìí o.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa. Àwọn aráalé ti rójú yín, wọ́n sì ti pé ojú náà ní yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Kì í ṣe àìmọ̀ fún olóko. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọ́n ṣe ìròyìn fún ìgbà àkọ́kọ́. Bóyá kí n sọ pé kẹ́ bá mi ṣe àfihàn ara yín fáwọn aráalé.
Orúkọ tèmi ni Dickness Taiwo Juliet, tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Àtẹ́bíṣe. Taiwo ìwọ ni màá sìn.
Màmá Tẹ́bíṣe.
Màmá Àtẹ́bíṣe. Màmá Àtẹ́bíṣe. Àwọn náà ni àlejò wa lórí ètò lẹ́ni, Taiwo ìwọ ni màá sìn. Gbajúgbajà olórin ẹ̀mí tí gbogbo yín mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àwọn náà sì tún ní gbajúgbajà Àtẹ́bíṣe. Ìyá wa, ẹ já ṣe báyìí. Àtẹ́bíṣe, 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 tàbí kí n tiẹ̀ sọ pé ká tiẹ̀ tó sọ̀rọ̀ Àtẹ́bíṣe, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Lẹ́yìn iṣẹ́ orin tí mo tún kọ, mo tún ṣe káràkátà, à ń ta àwọn aṣọ. Òun ni mo tún ṣe, a tún ta ilẹ̀, I went to security services.
Ẹ̀ ń taṣọ, ẹ̀ ń ṣe káràkátà, ẹ̀ ń talẹ̀, Ẹ ṣe security, ẹ̀ ń kọrin, ẹ̀ tún ń tẹ́bí ṣe, ẹ̀yin nìkan.
One woman battalion. Ọlọ́run ràn yín lọ́wọ́ gan-an.
Ó dáa, ipa ò ní pín yín.
Àmín Èdùmàrè.
Lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ń ṣe báyìí, tẹ́ ti wà nídìí, à ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, à ń sọ̀rọ̀ nípa ẹbí, ó ti tó bí ìgbà wo?
Tí mo fi bẹ̀rẹ̀ báyìí kò tíì ju bí ọdún 3.5 sí ọdún 4.
Ah, ṣé ń gbọ́? Kò tí ì ju bí ọdún 3.5 sọdún 4.
Ọmọ ọdún 4 máa ti rìn, ó máa ti wọlé ìwé.
Bẹ́ẹ̀ ni, tí ń sáré káàkiri. Àwọn ọmọ ọdún 4 nísìnyí wọ́n ti wà ní primary one.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń lọ primary two.
Ayé ti kúrò láyé tọ́wọ́ bá tètè mọ́.
I'm telling you, I'm telling you. Kí lẹ rò? Kí ni àwọn nǹkan tẹ rí? Kí ni ìrírí tẹ rí tí ẹ fi bára yín nídìí àtẹ̀bíṣe program tẹ máa ń ṣe?
Ẹ ṣé olóòtú.
Yes, ma.
Vicinity wa, environment wa, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ó tó fún wa láti sọ wípé a fẹ́ láti máa tó àwọn ìdílé tí a rí wípé èṣù fẹ́ bí wò àbí tí àìmọ̀ kan tí àwa fúnra wa fọwọ́ ara wa ń fà tó máa ń da ìdílé rú. Ah, mo gbé pẹ̀lú èèyàn ni, mi láǹfààní láti gbé pẹ̀lú òbí mi. Mo gbé pẹ̀lú èèyàn.
Pẹ̀lú èèyàn.
So mo dẹ̀ ti rí ìrírí bí ọkọ àti ìyàwó ṣe ń ṣe. Mo gbé lọ́dọ̀ èèyàn tó ní ìyàwó méjì. Mo gbé lọ́dọ̀ èèyàn tó ní ìyàwó kan.
Ah, ah.
So mo mọ bí oníyàwó méjì ṣe ń ṣe.
Ẹ ti wò papọ̀.
Mo mọ bí oníyàwó kan náà So mo wá tún wá wo àyíká mi, mo tún wá rí bí àwọn èèyàn ṣe ń ṣe pẹ̀lú ìyàwó wọn àbí ọkọ wọn.
Kan ṣe ń ṣe.
Mo wá wò pé, ah, nǹkan kan sì sọnù tó yẹ kí àwọn kan, ó jẹ́ kí àwọn èèyàn máa mọ̀. Ó lè yẹ kí n wá gbé ètò yẹn kalẹ̀ tí mo name ẹ̀ ní Àtẹ̀bíṣe.
Àtẹ̀bíṣe. Ẹ ń wò pé àwọn nǹkan tó ti sọnù nínú ìgbéyàwó, àwọn nǹkan kankan kankan tí a fojú sí, ó dẹ̀ di dandan ká ṣá, bákan náà la ṣáà ṣe máa sọ.
La ṣe máa sọ bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, ìyàwó, ìgbéyàwó tí yín gangan ti tó ọdún mélòó?
Ọdún 14.
14.
14 years.
Ìrìn àjò ńlá ni.
Ìdí tí mo ṣe bẹ̀rẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wò yín níbẹ̀ sọ pé ìyá Àtẹ̀bíṣe, ìyá Àtẹ̀bíṣe, wọ́n pé, ah, kí Experience wo ló ní?
Bẹ́ẹ̀ ni. Ṣé òwe ọdún mélòó ní ìgbéyàwó tí ẹ gan? Ọgbọ́n àtìmọ̀ wo ló fẹ́ fi bá wa sọ̀rọ̀?
Ẹ sì mọ̀rọ̀ àwọn èèyàn wa, wọ́n mọ̀ bọ́n ṣe ń fojú tẹ́ńbẹ́lú èèyàn. Eléyìí tó túmọ̀ sí pé ìgbéyàwó ọdún 14
tó dẹ̀ sì dúró
tí ń lọ bí ọdún 15, kì í ṣe kèrémí ní àti bá ọkùnrin gbé, àti bá obìnrin gbé, àti ṣe lọ́kọ-láya, àti bá ọmọ lò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
àti bá ọmọ lò, relationship
Kò ń ṣe kèrémí. Ó túmọ̀ sí pé ẹni yẹn á ní ìrírí tó pọ̀, Tó kún.
tó pọ̀, tó kún, tó pé.
Tá bá ń sọ̀rọ̀ pé okay, ọ̀rọ̀ ìgbéyàwó rè, ọ̀rọ̀ mọ̀lẹ́bí rè, ọ̀rọ̀ ọgbà rè. Kí ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ eléyìí ká tó lọ sí ìdí ọ̀rọ̀ tá a máa ń sẹ́nu léèní gangan gangan. Lọ́tùn lósì, à ń gbọ́ IVD, ó ti, òun àti ìyàwó ẹ̀, wọ́n jọ para wọn sílé, Osinachi, wọ́n lù ú pa.
Bẹ́ẹ̀ ni.
Àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti woman lawyer yẹn.
Lọ́ọ̀yà, ìyàwó mi Barrister Basi.
tó lọ wàrà ẹ̀ pa. Kí lẹ̀yin wò pé ó ṣẹlẹ̀? Kí ló sọnù?
Ah, mo máa ń sọ nínú WhatsApp group mi, a máa ń ṣe program lórí TikTok. Mo sì ṣe láàárọ̀ yìí lórí TikTok. At least a ní bí àwọn tó ń wò wá live, a ní 105 tó wò wá live ní ìdájí.
Wọ́n wà online.
Mo máa ń sọ kinní kan, if you are trying to make your marriage to work and it's not working, walk away. Try to walk away.
Tó bá tó bá ti bá gbé débì kan.
Tó gbìyànjú wípé kinní mo fẹ́ kó dúró. Ẹ mọ̀, most of us, nǹkan tá a fi ń para wa ni pé what people will say, nǹkan táwọn èèyàn máa sọ, la máa fi ránra wa lọ sí ọ̀run àrèmábọ̀.
Ọ̀run àrèmábọ̀.
Tí n bá jáde kúrò nínú ìgbéyàwó mi, kí làwọn èèyàn máa sọ? Èmi tí mo jókòó yìí náà, kì í ṣe pé bí mi ò ní ìdojúkọ. Tí agbára mi ò bá gbé mọ́, I will walk away. Walking away from your marriage is not divorce.
Walking away from life.
Yes, it's not even divorce. Kò necessary pé you must divorce your husband, you must divorce your wife kó tó ní peace of mind in your marriage. No.
Apá ibì kan tún rèé.
There is a room for separation in marriage. Room wà fún separation. Tí ọkọ àti ìyàwó tó bá rí wípé èní ìgbà ọ̀la gbò, ó ti mú àwọn nǹkan kan wá tẹ́ pé tí wọ́n bá ti ní ọmọ, tí ọkọ àti ìyàwó tó bá ti ní ọmọ, tí wọn ò bá gbọ́ra wọn yé, àwọn ara wọn kọ́ ló ń bá jà o.
Ọmọ tí wọ́n bí sílẹ̀ gangan gangan Òun ló bá jà.
ló ń bá jà.
Òun ló dẹ̀ ń train ní ẹ̀kọ́ tí ò dáa, because àwọn ọmọ wọ̀nyẹn, nǹkan tí ò, àwọn máa rò bí nǹkan tí òbí wọn ṣe bí
ó dáa. Àwọn train àwọn ọmọ yẹn náà bó ṣe máa máa ṣe gbàásgbòs.
Tó bá yẹ pé ọkùnrin náà bí, tó bá tóun náà bá dàgbà, tó bá níyàwó, á máa na ìyàwó ẹ̀. Tó bá jẹ́ obìnrin náà bí, tóun náà bá dàgbà, nǹkan tí ìyá rẹ̀ ṣe láì dá sí ọkọ ẹ̀, máa ṣe.
òun náà
Ṣe.
Á ní mọ̀ èmi ṣe, òun náà máa pọ̀ òwú tí ìyá bá mọ̀
Bí mummy ṣe ń bú bàbá mi rèé.
lọ́mọ ń
So walking away from your marriage kì í ṣe pé bí a ò ti ṣẹ̀ sí òfin Ọlọ́run nípasẹ̀ ìgbéyàwó. Tí a bá fúnra wa ní sùúrù díẹ̀, tá a bá yẹ̀bá díẹ̀ fún ara wa, tí n bá jókòó máa bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí daddy wa bá travel fún 5 days, daddy wa dáa kò dáa, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni, èèyàn mọ̀.
Daddy wa dáa kò dáa, ẹ máa mọ̀ lára. Tí ẹ̀yin náà bá travel fún bíi 2-3 days, ẹ dá ẹ dá, daddy á mọ̀ pé, "Ah, mo miss lágbájá."
Ìyàwó mi dáa kò dáa.
Kó tiẹ̀ jẹ́ pé ariwo ló tiẹ̀ ń pamọ́ mi gan, á miss ariwo yẹn. Òun náà fi àyè sílẹ̀ pé kí separation wà. So tí separation bá wá wà fún bíi a year, 2 years, tí ò bá wá sí changes, Wọ́n lè wá sọ pé kọ́kú go for
Àtúnṣe.
Kálukú kó máa lọ ń lọ ẹ̀.
So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ò fẹ́ lọ fún separation ló máa fi ń kú sínú ẹ̀. Irú tí Osinachi ń sìn, kò fẹ́ lọ fún separation, ó avoid nǹkan tí àwọn èèyàn máa sọ pé, "Ah, ìránṣẹ́ Ọlọ́run," bí àwọn èmi máa ń sọ wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí mò ń kọrin, tí mo dẹ̀ tún ń ṣe wípé bí a kàn tún ẹbí ṣe, tí mo tún ń ṣe, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tí mi ò dẹ̀ gbàdúrà kó ṣẹlẹ̀ sí ìdílé mi, tó bá ṣẹlẹ̀ sí ìdílé tèmi, èmi máa yẹra díẹ̀ ni.
Ará ṣọ́ọ̀ṣì máa sọ.
Nígbà tí mo yẹra yẹn, kì í ṣe pé bí mo fẹ́ lọ máa ṣe àwọn nǹkan tí ò dáa.
Tí ò dáa.
Màá tún lọ súnmọ́ Ọlọ́run sí, màá tún lọ máa ké pe Ọlọ́run tí mò ń sìn pé, "Ọlọ́run, ṣèbí ìwọ ló gbéṣẹ́ yìí fún mi. Mi ì fẹ́ káwọn èèyàn máa gàn ẹ́ láti ara mi.
Nípa
Ṣeṣẹ́ ìyanu ẹ̀ nínú ìgbéyàwó." Ọlọ́run á gbọ́. Ọlọ́run á gbọ́. And then mo máa ń sọ dẹ̀ pé mo ti sọ rí lórí ètò yìí, the word of "he will change, she will change" ló máa ń lead wa to gbogbo nǹkan tá à ń rí nínú ìgbéyàwó.
He will change.
Gbogbo nǹkan tí à ń rí yìí during our courtship ma, àti experience ẹ̀.
Ó ti ṣẹlẹ̀. Ìfẹ́ bò wá lójú.
Ó bò wá lójú. A máa sọ pé, "Ah, minor thing ni, á change."
He will change.
Àbí o ní àfẹ́sọ́nà kò mọ gbà.
Àfi múwá múwá
Àfi múwá. Kò mọ bí ara ẹ̀ ò yá, ó pè para ẹ̀ ò yá, kò mọ bó wọn ṣe bèrè bí ara ẹ̀ àbí kò mọ àjò, kò mọ kankan.
Bó ṣe máa ṣáájò.
Nǹkan tó máa ṣe nínú ìgbéyàwó ló ti ń sọ fún ẹ yẹn. Nǹkan tó máa ṣe nínú ìgbéyàwó. So nǹkan tèmi kò lè rí sọ sí ni wípé àwa fúnra wa la máa ń fà á. Walking away from your marriage, o ò tí ì ṣẹ̀ sí. But èmi máa sọ pé if you want to walk away, walk away in peace. Má jẹ́ kó bá ti ìjà wá, so that ẹ bá ṣì ríra yín, ẹ sì máa bára yín
Báwo ló wá ṣe máa rọrùn àti walk away in peace?
Òun náà ni mo fẹ́ sọ, nítorí pé àwọn ọkùnrin míì wá irú tí Osinachi yẹn, tó bá jẹ́ kó ṣeé ṣe fún ọmọbìnrin yẹn láti walk away in peace, á walk away.
Á ti walk away tipẹ́tipẹ́.
Èmi ò, kò dá mi lójú o, torí nǹkan tí ẹ mọ̀, oríṣiríṣi tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, oríṣiríṣi la máa máa rí lórí social media.
Oríṣiríṣi la máa máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí àwa rí tí wọ́n dẹ̀ tún sọ ni wípé àwọn òbí ẹ̀ gan ti wá mọ̀ nígbà tí abuse yẹn ti pọ̀ jù. Wọ́n ló sọ wípé òun ò lè, pé God hates divorce. Mo máa ń wòye pé it's like this woman will understand the word divorce or separation. Tèmi máa ń rọ àwọn obìnrin àbí ọkùnrin tó bá ń la àwọn ìlàkọjá tí ò bá wọn lára mu nínú ìgbéyàwó wọn, èyí tí wọ́n máa fi para wọn àbí go for separation.
Ẹ wo, ẹ jẹ́ ká ti pè ìṣáná kíyèsí ògùn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ṣe ń ṣe ti irú ti àwọn ará Port Harcourt, àwọn lọ́yà tí ó rí ọkọ ẹ̀ pẹ̀lú obìnrin
tó bẹ̀rẹ̀ sí ní speed,
tó fi lọ kó sí kòtò.
Torí
Kí ni ká sọ ní ti àárín yẹn pẹ̀lú pé kóbìnrin máa ṣègbónára àbí kó máa lé ọkọ ẹ̀ àbí torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ti lọ gba hòtẹ́ẹ̀lì room number, wọ́n ti lọ ṣoríṣiríṣi.
Ẹ nípa tìyẹn, ẹ wo, Ọlọ́run á ṣàánú. Ọlọ́run á ṣàánú wa, olóòtú.
Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ ìfẹ́, ó ní agbára, bí àdánwò ló dẹ̀ ṣe rí. Ní WhatsApp group kan, wọ́n copy message kan tí èèyàn kan post síbẹ̀ pé ẹnikẹ́ni tó bá tún dá obìnrin yẹn lẹ́jọ́, pé òun máa ṣépè fún yàn yẹn.
Obìnrin tó ń lé ọkọ ẹ̀ lọ yẹn.
Ẹ̀hẹ̀n. Ó ní ìyàwó uncle òun, definitely bó ṣe sọ pé uncle òun, ó ṣe ṣe kán close.
Kò tiẹ̀ ṣe dá lẹ́jọ́ mọ́, ó ti dòkú.
Ó ló pe òun pé uncle òun travel out of state.
Wow, ló fi rí.
Out of state, ìyẹn mean pé kò sí ní agbègbè ìlú tí wọ́n wà. Wípé òun dẹ̀ busy, pé kóun jọ kóun wá bá òun gbé ọmọ lọ sí school. Ṣe pé ọkọ ti parọ́ fún níbẹ̀ yẹn? Ọkọ sọ pé òun lọ out of state. Ìyàwó busy because lọ́ọ̀yà náà pe àwọn méjèèjì. Ìyàwó pe àbúrò ọkọ pé kó jọ kó wá bá òun gbé ọmọ lọ sí school. Ọ̀rẹ́ wa tún pe ìyàwó pé òun rí ní spa tó gbé obìnrin lọ síbẹ̀.
ọkọ ẹ̀ níbi báyìí
Ó ní rárá, pé kì í ṣọkọ òun.
Ó wá fẹ́ lọ wò ó.
Ọkọ òun ò sí ní Níbi tí rárá.
Nàìjíríà.
Ló wà Nàìjíríà pé bíi pé kéèyàn ti lọ Ìbàdàn.
Calabar, ibi tí wọ́n wà yẹn. Ìbàdàn báyìí.
Ọkọ mi ò sí lẹ́kọ̀ọ́, wà Ìbàdàn.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
So pé rárá o, kò sí pé a ní ọkọ ẹni sẹ́, ó gbé obìnrin wá sí spa ńsinsìn, wọ́n wà ń bẹ̀ ńsinsìn. Wọ́n ní rárá, kì í ṣe ọkọ mi. Ṣé mọ̀, ẹ ti rí wípé obìnrin yẹn ó ti trust ọkọ ẹ̀ kọjá normal.
Ti trust ẹ̀ dé level kan.
Ó wá, wọn ló wá sọ fún ọ̀rẹ́ yẹn wípé ok, jẹ́ kí n tẹ́ ẹ lọ́rùn, kí n lè wá síbẹ̀, kí n wò ó pé kì í ṣe ọkọ mi because
Àṣọ fẹ́ lọ gbọ́jọ́ kú ni.
Ọkọ tèmi o kò sí ní kò sí, Ó travel.
Kò sí, ó ti travel.
Wọ́n nígbà tó dẹ̀ débẹ̀, ó rí ọkọ lóòótọ́, ọkọ náà ti sight ẹ̀. Wọ́n ní bọ́kọ ṣe gbé obìnrin yẹn sínú mọ́tò tó ń lọ. Èmi sọ kinní kan ń bẹ̀ nígbà tá a treat topic yẹn lórí platform mi. Èmi sọ, mo ní kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, kò sí ẹnikẹ́ni tó lè sọ fún mi wípé ọkùnrin yẹn nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Ẹ bèrè lọ́wọ́ mi pé kí
Kí ẹ mò ń béèrè lọ náà ni.
Reason ni wípé kò yẹ kí ẹni ọ̀dà obìnrin kó above ìyàwó ilé ẹ̀. Tó bá jẹ́ wípé ìyàwó obìnrin ìta yẹn ló ń fún ẹ ní contract tó fi ń bọ́ ìyàwó ilé, kí ni reason tó fi gbé obìnrin yẹn sílé gẹ́gẹ́ bí ìyàwó, tó fi jẹ́ pé tó wà nílé yẹn ló gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó?
Àbí ló gbé síbẹ̀.
Kò sí bí obìnrin míì ṣe rí, kò yẹ kó above ìyàwó tó wà nínú ilé. Nígbà tó ti rí ìyàwó ẹ̀ yẹn tó ti rí, ṣẹ́ mọ̀, kò sí.
Bẹ́ẹ̀ ni, pápátá ìwà wà kan sọ.
Mo máa ń sọ, ká sọ òótọ́ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Kò sí obìnrin tó lè control ara ẹ̀ ní moment yẹn.
Ọkọ tó rò pé ó ti lọ ìrìn àjò.
Ìrìn àjò. Nígbà tó dẹ̀ rí ọkọ ẹ̀ lóòótọ́, tí ọkọ ẹ̀ sá wọ sínú mọ́tò tó ń sá lọ, mo á ní tó wáyé pé lóòótọ́ ni ọkọ yẹn nífẹ̀ẹ́ tó ń sá lọ, tíyàwó náà lè, kò sí eré tí o lóòótọ́ tí ìgbà mi ti bá ń drive ni mo máa ń drive bí ọkùnrin. Mo máa ń sọ lóòótọ́ ni mo ń drive bí ọkùnrin, mi lè drive bí ọkọ mi.
Láíláí.
Because tí obìnrin bá ti ń drive ní 10 years, kí ọkùnrin ṣe máa drive ní 3 years, experience 3 years ọkùnrin ó máa ju ti obìnrin tó ti ń drive ní 10 years.
Kò sí rọ́ńbẹ́. Kò sí rọ́ńbẹ́. Ẹ lè drive bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Kò sí rọ́ńbẹ́.
Mo ní bí ọkọ yẹn ṣe ń speed ni ìyàwó náà ṣe ń speed tẹ̀lé. Tó bá yẹ kó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni, ó máa park, ó máa dúró.
Kò ní máa sáré eré burúkú yẹn.
Tó bá yẹ ti dúró, ó máa dúró síwájú ìyàwó tó lè.
Pátápátá á bẹ́ẹ̀.
Ó dẹ̀ máa sọ fún lady yẹn kó tó dúró pé, "Please, I want to park. Find way, I will see you later. Please, just find your way." Á dẹ̀ bẹ̀ ìyàwó ẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, obìnrin ni wá. Ìyálé wa ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, kí la fẹ́ ṣe?
Á dẹ̀ dìyàwó ẹ̀ mú, á dẹ̀ sunkún sọ́run ẹ̀ pé, "Jọ, pa mí sílé, má pa mí síta." Wọ́n á kóra wọn lọ lé. Wọ́n á parí síbẹ̀.
Pátápátá bínú ọjọ́ 3.
Àbínú ọjọ́ 3.
Pátápátá nìyẹn.
Ọjọ́ yẹn gan, tó bá ní wé ẹ̀, tó bá bá alájọṣepọ̀, ó ti parí. Ṣe bó obìnrin ni?
Bẹ́ẹ̀ ni.
Tí obìnrin bá ń bínú sí ọkùnrin, mo máa ń sọ, tí obìnrin bá ń bínú sí ọkọ ẹ̀, ìwọ ọkùnrin tó ń wò mí, wá ọ̀nà láti bá ní àjọṣepọ̀ lọ́jọ́ yẹn.
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ béèrè ìbéèrè kan. Bírú ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, tó ṣe pé bó ṣe jẹ́ pé ọkùnrin yẹn ó ti rí obìnrin yẹn ti rí ọkọ ẹ̀, tí ìyàwó dẹ̀ ti rí pé ọkọ òun rí òun tòótọ́, tọkọ náà dẹ̀ mọ̀ pé ìyàwó ti rí òun, tíyàwó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó padà lọlé, ṣọ̀rọ̀ yẹn ò sì lè níyànjú?
Ó máa níyànjú. Òun náà ni mo sọ pé orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni. Bí ẹ̀yin ṣe ní ìfẹ́ ọkọ yín yàtọ̀ sí bí èmi ṣe ní ìfẹ́ ọkọ mi. Bẹ́ẹ̀ ṣe trust ọkọ yín, ṣé mọ̀, mi rò bí ẹ ti rí nǹkan kan rí bí a kẹ́ ẹ trust èèyàn kan, kẹ́kọ̀ọ́ wá dédé rí i pé ó wá ṣe nǹkan tẹ́ ẹ expect.
Ṣé rárá, nǹkan táwa máa ń sọ lórí ètò yìí ni pé àṣìṣọ́ Ọlọ́run nìkan lèèyàn ń trust jù láyé yìí.
Òun náà ni ibi tí mo lọ gan nìyẹn.
Torí tá a bá ti lọ gbé gbogbo ọkàn wa gbọ́ torí irú nǹkan báyìí.
Ṣé ẹ rí mà, kò sí àṣìṣe.
Mo máa ń sọ, kò sí àṣìṣe kí obìnrin kó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Kò dẹ̀ sáṣìṣe kọ́kùnrin náà nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Kò sí àṣìṣe. Ó ní ìfẹ́ ọkọ ẹ̀ ni. Kò sí nǹkan tó ń jẹ́ ìfẹ́ ń gbóná. Àwa la mọ̀ bá ṣe ń lò.
Bá ṣe handle ẹ̀.
Bá ṣe handle ẹ̀ ló yàtọ̀ síra.
Ló yàtọ̀tọ̀.
Ló fi sọ pé ìfẹ́ kan gbóná, ìfẹ́ tutù gan.
Ìfẹ́ kan tutù. Òun náà mo fẹ́ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, nígbà tẹ́ ń sọ pé obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dé kinní kan, pé bákan náà nífẹ̀ẹ́ ṣe rí. Bàbá wa ṣe handle ẹ̀.
Ìfẹ́ òtítọ́, ìfẹ́ ẹ̀tàn. Ok, èwo tí wá ló ń gbóná bẹ̀? Kò sí. Bá a ṣe handle ẹ̀ ló yàtọ̀ síra wọn. Bá a ṣe handle ẹ̀ ló yàtọ̀ síra wọn. Kò sí bí ọkùnrin ṣe lè níyàwó mẹ́ta, kò lè ṣe déédéé pẹ̀lú wọn.
Kò possible.
Láíláí.
Ìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ní sí wọn. Á dẹ̀ ní reason tó fi nífẹ̀ẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀. So reason tí ìyàwó yẹn fi nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dé level tó sọ pé, "Ah, this man, tí n bá mú lé ní á pa mí." Òun gan ti ready àti kú, because anywhere tó bá lọ lẹ́nu, àjọ máa kú lé ní òkú méjì àbọ̀.
Anywhere tó bá ń lọ, àjọ ń lọ.
Tension yẹn ló pa á, kì í ṣe pé accident. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, mo máa ń gbàdúrà ni pé kọ́lọ́run gan kó máa ràn mí lọ́wọ́. Ẹ tí bá ti wọnú program kankan báyìí, mo ní I want to learn o. Yes.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I want to learn because mi ò mọ̀ tán.
À ń kẹ́kọ̀ọ́ ni.
Ìfẹ́ ní agbára, and ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, mo máa ń sọ fún àwọn èèyàn, bí mo ṣe jẹ́ counselor tó yìí, ó ní nǹkan tí mo lè dá sí. Èyí tí màá fi dá sí ọ̀rọ̀ wọn, màá kàn fún wọn l'assignment ni. Ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Àwọn fúnra wọn gan tún pè mí, tí bá pè wọ́n pé ẹjọ́ òde àpọ́n, wọn ní mummy, ẹ kúrò àti ṣe fọ́tò tó máa send sí WhatsApp gan, èmi gan mọ̀ pé mi ò lọ́rọ̀ àti sọ.
Assignment ti parí.
Mi ò lọ́rọ̀ àti sọ, because nǹkan tẹ bá sọ fún wọn, ọ̀rọ̀ yìí ló máa sọ lórí bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ni.
So ọ̀rọ̀ ọkọ àti ìyàwó.
Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó. Bámi Òbí ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára, bàbá wa Sanni ni.
Sunny Adé ni.
Sunny Adé ni.
Ah, dá. Ìyá wa, èmi kàn fẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn torí pé àtúgbà ẹ̀yin tí ẹ̀ ń mójútó àwọn ẹbí Ẹ̀hẹn, ní àlejò léni, torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó má tó máa wáyé.
lóòrèkóòrè.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló máa ṣe irú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ instances láti rí, máa sáré lọ sí hòtẹ́ẹ̀lì jàbàjàbàjàbà, room kinní kan, room kinní kan.
Olóòtú, ẹ má bínú. Nígbà kan, èèyàn kan pè mí pé, "Hello mummy Michelle," torí àkọ́bí mi ló ń jẹ́ Michelle. Ó lóun rí ọkọ mi ní Òkè Àró.
Ọkọ tẹ̀yin.
Ọkọ tèmi. Ó ní kí n máa bọ̀, lóun rí lókè Àró pẹ̀lú obìnrin kan. Mi ò dáhùn. Ó tún yá, ó tún pè mí, lóun rí ọkọ mi lókè Àró. Mo wá ní tó bá ti rí ní ìsàlẹ̀ Àró, pè mí. Nǹkan tí mo sọ láti ìgbà yẹn dé ní.
Kò pé mọ́.
Tàwa ríra lóògùn tí bá kí gan, agídí ló fi ń dá mi lóhùn.
Ó ti kọjá yẹ.
Ó sọ pé òun kọjá yẹ, òun lòun fi ń sọ fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tọkọ mi dẹ̀ dé, mi ò béèrè lọ́wọ́ ẹ̀ o.
Pé kí lẹ lọ ṣe lókè Àró?
2, 3 years, mo ṣẹ̀ṣẹ̀ sọ pé ọkọ mi gan ló notice pé èmi àti woman yẹn àṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Mo á ní nǹkan tó fàjà, ọkọ mi gan ò lè rántí. Mo ní èmi mọ̀ pé mo mọ nǹkan tẹ́ ẹ dì mú níbi iṣẹ́ yín. So èmi dẹ̀ mọ̀ pé side báǹkì tí ọ́fíìsì yín ń lò, ló ń lọ ló wà.
Òkè Àró
So ó wá ní ọkọ mi wá sọ pé kí n pè èèyàn pé kó má bínú ọjọ́ kìíní kan pé àwòtọ́ lẹ̀ máa nǹkan tẹ́ ẹ sọ yẹn pé area bullet rí ọkọ mi. Ó wá sọ, ó wá ní area bí First Bank. Ọkọ mi dà lẹ́gbẹ̀ẹ́ mi, ní sọ̀rí, ó ní bí àgbà táwọn lọ deposit owó.
Àti Àti colleague tọ́jọ́ àwọn báǹkì dẹ̀kẹ̀rẹ̀, ọkùnrin àti obìnrin náà wọ́n sábà
tóbìnrin.
Woman lọ́ọ̀yà yẹn náà wò ó pé ẹ ok, màá wá, kó máa lọ, kó wá dé.
Ẹ kí èèyàn ẹdùn náà àwọn tó máa ń pè èèyàn.
Because Like èmi, tí èmi bá lọ lóòótọ́, nǹkan tó ṣe woman yẹn ṣe ṣe kó ṣe mí.
Torí ẹ bá wọn àtobìnrin náà lóòótọ́.
Because ibi tí èmi gbé òun, mo sọ pé bá a ṣe fẹ́ràn ọkọ wa sí, ó yá, ibi tí èmi gbé ọkọ mi sí.
Level ibi tí ìfẹ́ yẹn wà fún oníkálukú.
Wọ́n ní tí etí ò bá gbọ́
Gbọ́yìnkì, inú ń bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Ó better kí n má fojú mi rí, kí n lọ rí. Tí n bá rí, èèyàn lè ṣìṣe, kò sí Ọlọ́run nìkan ni.
Ẹ ṣe ìyàwó àbí tá a tiẹ̀ fẹ́ àdágbà ẹ̀ sọ sí ẹni ìjà ìbá ló ń pèrè lọ́kùnrin. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà. Ó ní wo lẹ fẹ́ ká lọ wò ná ká fi fẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀sí ńgbà mú pé ọ̀rọ̀ tá a ṣẹ̀ fẹ́ sọ gan. A ṣẹ̀ wà mẹ́lẹ̀. Ẹ dákun, ọ̀rọ̀ wo ló di ju àwọn eléyìí tá a ti ń sọ yìí lọ? Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé náà?
Ó ti lọ.
Orin tí yín ni mo fẹ́ o.
Ẹ̀hún náà mo sọ, ó ti lọ.
Ó ti lọ. Ó dáa. Àlejò wa ní ká lọ wo Ó ti lọ látọwọ́ Juliet Ìwọ ni máa sìn.
Ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé kó lọ o.
Ó ń padà bọ̀.
Juliet sì wà bí o lórí ètò orin ni ó ti lọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Lórí ètò lóore ní àlejò wa pàtàkì, sister wa Juliet Ìwọ́nimásin Àtẹ̀bíṣe náà ni àlejò wa tá a jíjọ ń sọ̀rọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀, sister wa.
Yes, ma'am.
Ẹ ǹlẹ́, làákàyè yín kò ní kúrú.
Láṣẹ Èdùmàrè.
Nítorí pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, èmi tí ẹ ti tún mú oríṣiríṣi nǹkan nínú ẹ̀. Ojoojúmọ́ lèèyàn máa ń kọ́ ẹ̀kọ́ sí i. Ẹ ní ìyàtọ̀ wà láàárín separation àti divorce tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀.
Àti Bẹ́ẹ̀ni.
Ó bá ti kúrò nínú ilé, ó ti divorce nìyẹn lójú ẹlòmíì.
Ó ti divorce nìyẹn.
Mo ti tún kọ́ ìyẹn náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. À ń sọ̀rọ̀ àwọn lọ́kọláya tí wọ́n lọ para wọn. Ṣé wàá gbọ́ pé èyí ọkọ ó ti wá pàpà kú?
Irọ́ ni, kò kú.
Kò kú.
Kò kú. Ẹni tó bá kú ní tiẹ̀ gbé.
Ṣe ní àrídájú fún pé kò kú?
Kò kú.
Okay.
Báwo lẹ ṣe yín ṣe mọ̀ pé kò kú?
Lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé ọkọ woman yẹn ti kú ní another video jáde pé máa yan kò kú o, òun àtọ̀rẹ́ ọkùnrin àwọn méjì ni, pé òun jẹ́ ti sọ pé "This is me, I'm alive," tó ń rẹ́rìn.
Èmi máa ń sọ kinní kan nílé ayé yìí, ẹ má bínú àlejò wa, ẹni tó yẹ ká nífẹ̀ẹ́ jù láyé yìí, ọ̀rẹ́ àìrí, Ọlọ́run ni.
Ọlọ́run.
Gbogbo ìfẹ́ wa tó ga jù, òun nìkan ni ò ní dàyàn àárí, ó dẹ̀ nífẹ̀ẹ́ wa síbẹ̀.
Òun nìkan ni ò dẹ̀ ń dàyàn.
Gbogbo ìfẹ́ tó kù, ìfẹ́ ayé ni.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká ní débi pé kò ní fún wa láìsàn.
Ìfẹ́ dábẹ̀yìn. Ìfẹ́ dábẹ̀yìn ọkọ.
Bẹ́ẹ̀ ni, kò ní dà wá lórí rú.
Tí ò bá sọ bẹ́ẹ̀ fún mi lọ́kọ, sẹ́kọ̀ọ́.
Ah, no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mọ̀, àwa tàdẹ̀ wà láyé náà, tàdẹ̀ jọ nífẹ̀ẹ́ ara wa ní lọ́kọ láyé, lọ́kọ láyà.
Ìfẹ́ ojú àná ló fi ń wò mí.
Ó yẹ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ìfẹ́ yẹn. Tíyàwó wa bá nífẹ̀ẹ́ wa dọ́kàndọ́kàn, gbogbo nǹkan tífẹ̀ẹ́ wa ò fi ní pa lára ló yẹ ká máa ṣe.
Yẹ ká máa ṣe.
Vice versa.
Bẹ́ẹ̀ni.
Ah, òun lẹ sọ pé ó wà láyé yẹn.
Ó wà láyé, kò kú.
Àwa ti rò pé torí ará àtẹ̀jíṣẹ́ kan tó gbé síta pé ọkọ ẹ̀ tí ó ti jẹ́ Ọlọ́run ní pé.
Màá send ẹ̀ sí WhatsApp.
Ìgbà ta ló sọ fún yín pé kò tí ì lájọṣepọ̀ pẹ̀lú obìnrin mi?
Obìnrin ẹgbẹ́ láti gbé sínú ilé. Ẹ̀yin obìnrin tẹ̀ ń wò mí lé, ẹ ká ṣe dẹ́ẹ̀dẹ́. Tí ilé ọkọ, mo máa ń sọ, wọn ò kì í fi ọkọ ń gbowó ní báǹkì.
Ah, ó sùn wá.
Wọn ò dẹ̀ sọ pé tó o bá ní ọkọ ò ní wọ ìjọba ọ̀run.
Ò ní rọ́run wọ̀.
Relationship ẹ pẹ̀lú Ọlọ́run, òun gangan ni.
Òun ni kókó.
And separation is different from divorce.
Wàá tún lọ jẹ̀bi lọ́run.
Lọ́run.
Tó bá mọ̀ ìpa agbára ẹ̀ ò gbé.
Ọlọ́pàá wo ló fẹ́ mọ́kùnrin yẹn báyìí sí òun ló pa?
Separate.
Nbò nǹkan ló pa.
Wọn ò jà, kò wọn Bó ṣe rí nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ sọ pé òun ló para ẹ̀.
Ó wọ ara ẹ̀ pa ni.
Ọlọ́run ló pa, ó wà rẹ̀ pa ni.
Kọ́lọ́ ń ṣàánú wa. Ẹ́?
Ó wà rẹ̀ pa ni. Kì í ṣe pé wọ́n ń le.
Rọ òun gan ló tún léèyàn.
Tó bá jẹ́ kọ́kọ́ yẹn, nǹkan tí mo sọ, tó bá jẹ́ kọ́kọ́ yẹn gan ló kú, á jẹ̀bi ikú.
Bẹ́ẹ̀ ni.
Nítorí á wà recorded pé òun ló léèyàn.
Wọ́n á ní pé òun ló lé ọkọ yẹn, ṣùgbọ́n òun ló lé ọkọ. Ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ́. Gbogbo àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò nílò gìrìgìrì, kò nílò gìràgìrà, tó dẹ̀ yẹ pé gbẹ̀yìn gbẹ̀yìn ayọ̀ ló máa já sí.
Màdàsí, ẹ jẹ́ kí n jẹ́ ká wá fún àlejò wa láàyè. Irú eléyìí tí mò ń sọ, tẹ́yìn gan fi ń ṣàkàwé pé ẹnìkan ti pè yín rí pé kẹ́ wá lọ wọkọ̀ yín níbi báǹkì, níbi báyìí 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 báyìí. Àmọ̀ràn wo lẹ fẹ́ bá mi fún àwọn obìnrin ìwòyí, àwọn ọmọ generation noodles yìí tí wọ́n ti ń lọ́kọ yìí?
Spaghetti.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ bá mi gbà wọ́n láàárín yẹn ká tó tẹ̀síwájú?
Ah, nǹkan tí èmi á kàn sọ fún wọn ni wípé sùúrù nìkan ní.
La fi ń ṣaya ọkùnrin.
Sùúrù tí wọn ò ní kó tó rush into marriage. Tó bá ti wá rush into it, kán wá bẹ̀rẹ̀ sí ní practice sùúrù
Kán ṣẹ̀ wá ní.
Kọ́ má bàa rush out.
Because bí ó ṣe ń ṣe sí ẹ nígbà tí ẹ ń date kọ́ ló máa ṣe sí ẹ nígbà tó bá wọlé. Ó máa yàtọ̀.
Ó dẹ̀ natural. Wọ́n máa máa nurture ẹ̀ ni.
Because ó máa sọ wípé responsibility ti dé. Pampers is comedy.
Àwọn ìlédìí àwọn ọmọ kéékèèké.
Mo rí 9,000. Ọmọ mi, ó máa lo mẹ́ta lóṣù, or méjì lóṣù.
Kò tí ì sówó oúnjẹ ńbẹ̀ o.
Ìgbà wo làwọn ní gbèrò?
Kò tí ì sọ oògùn ńbẹ̀. So ẹ wá wò yìí pé bó ṣe ń gbé ẹ lọ Shoprite lẹ́yìn tó
Wọ́n máa
Ń bo.
gbogbo ẹ máa reduce, o ní láti bàjà. Sùúrù náà ni.
Sùúrù ni, sùúrù ni. Àtọkùnrin àtobìnrin, ìyá wa ní sùúrù ni. Ẹ wá bá mi gbà àwọn ọkùnrin náà. Mò ń lọ Port Harcourt, mò ń lọ Enugu, Kẹ̀sì má kúrò ńlé.
Benin.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ ní bí ọdún kan àbí 2 sẹ́yìn.
Ìlú wa nìyẹn.
Ọkùnrin ó jí kúrò nínú ilé.
Bíi pé òun lọ ibiṣẹ́.
Ọ̀dọ̀ ìyàwó ló ti kúrò. Ó dẹ̀ lọ kú sílé àlè tó kó mágùn.
Kábíyèsí Ọlọ́run. Hey!
Kò dé hospital tó kú.
Àlè yẹn ní ọkọ nìyẹn o.
Á dẹ̀ jí kúrò ńlé bí ẹni pé ibiṣẹ́ lòun ń lọ ni o.
Ó kúrò
Ìyàwó àtún máa fàdúrà sí.
Pé ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀ o.
Bó bá ṣe fẹ́ kí ìyàwó ẹ ṣe rí, ọwọ́ ẹ ló wà. Ẹ̀ríyàn mi àbí ọmọ èèyàn kan, ẹ̀rí òbí àwọn ló bí gbogbo àwọn tó wà ní Lagos State ni bá ṣe rí. Ẹ̀ẹ́dẹ̀ ríyàn míì àbí ọmọ márùn. Ó kẹ́ wo Bímbọ́ tó ṣẹ̀ ṣaláìsí, ọmọ márùn.
Ó dẹ̀ tún.
Ṣé lè ròyìn pé ó bí ọmọ márùn with her stature?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ẹ̀hẹ́n. So bó bá ṣe fẹ́ kí
Bímbọ́ èwo lẹ sọ?
Ìyàwó IVD tó ṣe jóná, bó jóná mọ́lé ni àbí?
ìyẹn tó ṣẹ̀ Tí ọkọ ẹ̀ fún ní HIV lórí ìṣekúṣe tó ń ṣe kiri. Ẹ wo bó tún ṣe fi tiẹ̀ kó bá obìnrin yẹn.
Ẹ ṣé torí
Ó ti obìnrin yẹn náà, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a kà, torí mo kà á ni, kì í ṣe pé bí a mo rí, mo kà á ni.
Ẹ Akànnì.
Ìyàwó yẹn náà ti mọ̀ wípé nǹkan báyìí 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 ti ń ṣẹlẹ̀, tó ń wò yìí pé I want to make it work.
Lè jókòó síbẹ̀.
Ó ní mo sọ ní ìṣáájú nísìnyí wípé tí a bá ń try to make it work, tí ò bá work, work away.
Walk away. Kábíyèsí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa obìnrin dẹ̀ ló ń kú sára Nítorí àìmálòmìnira rárá.
lójú ọmọ.
Nǹkan tó máa ń yà mí lẹ́nu jù ní jù lélẹ́yìí, olótú, ìfẹ́ àkọ́kọ́ tá a fi wò pé ah, this is the right person for me to marry.
Ibo ló wà? Ibo ló wà?
Ibo ló wà nígbà tá a bá ti kí òrùka sọ́wọ́ ara wa? Nígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bí ọmọ fúnra wa, níbo ni a gbé ìfẹ́ yẹn sí?
Ẹyẹ ti ṣán jẹ lọ. Àwọn tí wọ́n ti gbé
Àwọn sẹ́kìtì ó wà bẹ́ẹ̀ ni. Ṣé bákan náà la ṣe ń ronú?
Ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ káyà
So,
Oní bèbè
mọ́ta.
Ó ní mò ń sọ Ẹni kí n gbà wọ́n nímọ̀ràn.
wọ́n ti gbé lọ. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa gbà wọ́n mọ̀ràn.
Obìnrin lọ̀tá obìnrin.
Mò ń lọ Mò ń lọ lu Àbújá láti ìlú Èkó, ó gbọ́dọ̀ gbé girlfriend dání. Mò ń lọ lu Port Harcourt, mò ń lọ lu Ìbàdàn lásán bì, o gbọ́dọ̀ gbé girlfriend dání.
Kò ní kán gba yàrá 60,000 fún yàn kó dá sùn bẹ̀.
Tí a bá fẹ́ ní ìsinmi nílé ọkọ ní pẹ̀lú ìyàwó wa, ìjọ tí ọkùnrin bá ti dẹ́kun láti jẹ́ ọ̀tá ọkùnrin, ìjọ yẹn ni. Ìjọ tí obìnrin bá dẹ̀ ti dẹ́kun àti jẹ́ ọ̀tá obìnrin, obìnrin lọ̀tá obìnrin, ọkùnrin lọ̀tá ọkùnrin. Because mo wá sọ kíní kan, ìwọ ọkùnrin tó lọ ń bá ìyàwó oníyàwó sùn, báwo ló ṣe trust ìyàwó ilé?
Ìyàwó ilé tí kò lè trust ẹ.
Ọkàn
A máa ṣọ́ ọ lọ́wọ́ lẹ́sẹ̀ ni.
Ìwọ obìnrin tó mọ̀ pé ọkọ ọlọ́kọ lélẹ̀ ò lọ ń fẹ́, ó wá fẹ́ fẹ́ ọkọ tiẹ̀, ó wá sọ pé ó máa ní, ó wá sọ pé ó máa ní ní pé wọn ò ní bá ẹ fún wọn ò tún ní dá ilé
Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n á bẹ́ẹ̀ fẹ́.
Wọ́n jọ máa bẹ́ẹ̀ fẹ́ náà ni.
Ejò bẹ̀bẹ̀ fẹ́. Ejò bẹ̀bẹ̀ fẹ́ ni.
So àwa ni ọ̀tá ara wa. Ó máa fi sọ tí Nàìjíríà bá fẹ́ da lé ní, ó máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìyàwó, ẹ má gbàgbé, àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ò lọ fọ́kọ lọ́kọ.
Ẹ ó wà.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ọkọ tiwọn, ìyàwó kan kù kan bọ̀.
Ó náà ni mò ń sọ, mo ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti máa máa rí kí wọ́n tó gbéra wọn sílé.
Of life.
Á change, á change. Òun ló máa ń fà á. Kò sí ilé yẹn. Ṣé àwọn obìnrin àkíyèsí ń sọ̀rọ̀ síta?
Bẹ́ẹ̀ ni.
Because àfẹ́ káwọn èèyàn rí ọkọ wa fín. Àwọn obìnrin míì á ṣe nǹkan sára ẹ̀ báyìí, "Ah, wow, you are looking good."
Bẹ́ẹ̀ ni.
Àní à, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá alágbájá.
Irọ́ ni o.
Bàbá lágbájá ò fún kọ́bọ̀.
Òun ló ṣe gbogbo ẹ̀.
Wọ́n ṣà ń pọ́n ọkọ yẹn lé tó ń ṣe gẹ̀gẹ̀gẹ̀.
Tágbára ò bá wá ka mọ́, á ṣe wá speak out. Á ti wá late.
Òun kọ́ o. Èmi mo ń ṣe nǹkan mi fúnra mi.
Àwọn èèyàn gan ṣe rí bí òpùrọ̀ pé ìjà ló dé lórí jòwe o. Kinní kan, kinní kan.
Gbogbo àwọn nǹkan tó ti ṣe fún ẹ sẹ́yìn sẹ́yìn nǹkan.
Àbí ẹ̀hẹ̀n. Ọkùnrin míì dẹ̀ wà tó yẹ pé green snake under the green grass ni. The way bá ṣe máa ṣe, ẹ lè ever mọ̀ wípé àwọn eléyìí ṣe bẹ́ẹ̀.
Nǹkan kan.
Ó ní mo sọ nísìnyí nípa ti àwọn lọ́ọ̀yà yẹn pé tí ìfẹ́ bá wà ń bẹ̀, kò ní gbéyàwó ẹ̀ sáré. Kò sí ìfẹ́ ń bẹ̀.
Pé wàhálà ìpọ̀ kọ́mọbìnrin yìí má para ẹ.
Tí ìfẹ́ bẹ́ẹ̀ ni o, bó ṣe rí tí ìyàwó òun lé òun yẹn, á dúró, á lè ṣe pátápátá, kó gbá etí mi, kó ṣe gbogbo ẹ̀.
Tàbí pátápátá kó kẹ́rù ẹ̀ bọ́ta lé.
Á dẹ̀ sọ.
Torí gbogbo pátápátá ni ẹ̀mí ò mọ nǹkan tó wá ń sá fún.
Ẹ má bínú, tí wọ́n bá sọ pé ọkùnrin, bóyá ọkọ páyà ìyàwó, ìyàwó páyà ọkọ, gẹ́gẹ́ bí èkejì mi ṣe ń sọ nísìnyí lórí ètò. Tí àwọn ìwà tá à ń sọ yìí tí ò dẹ̀ dẹ́kun, ẹ jọ̀ọ́, ṣé ìpáyà ṣì ni gbogbo ẹ̀?
Bíi pé kó máa dẹ́rù bara wọn àbí?
Pé bóyá obìnrin, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí tí ọmọkùnrin yẹn fi ń sáré, tí ò lè dúró, òun sọ pé bóyá ó páyà ìyàwó ẹ̀, ẹ̀rù ìyàwó ẹ̀ bá.
Pé àwọn bẹ̀rù ìyàwó mi.
Bí ó ń bẹ̀rù ìyàwó.
Ó bẹ̀rù ìyàwó ẹ̀.
Ó lè má bẹ̀rù ìyàwó ẹ̀ o.
Because èmi nǹkan
tó bá bẹ̀rù ìyàwó ẹ̀, kò bẹ̀rù ìyàwó ẹ̀. Mo máa ń sọ kinní kan, tó bá lọ nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, bí mo ṣe wà nísìnyí tí mo sọ pé mo nífẹ̀ẹ́ ọkọ mi, ó máa fi mi lójú kí ọkùnrin mi gun àyà mi.
Ìran obìnrin nìyẹn.
Ẹ̀wọ̀n náà ni the same thing ni èmi máa ń sọ pé òfin tó mú ọkùnrin ló mú obìnrin.
Ọ̀, ilẹ̀ adúláwọ̀ la wà.
Ẹ ká kúrò lórí ẹ̀. Wọ́n sọ pé àwọn ọkùnrin wọ́n lè fẹ́ ìyàwó 10, obìnrin tó bá ti fẹ́ méjì ó ti daṣẹ́wó, right? Àmọ́ ọkùnrin tó bá ní àròjinlẹ̀, tó bá mọ̀ pé ẹ̀mí òun fẹ́ obìnrin kan, wàhálà kan ni.
Ibi àròjinlẹ̀ yẹn gangan gangan Lọ̀rọ̀ ti bọ́ta.
lọ̀rọ̀ ti bọ́ta.
Torí pé tá a bá fẹ́ fi ilẹ̀ ni, a sì sọ̀rọ̀ àwọn ọkùnrin kódà gbogbo àwọn cameraman wa lórí ètò yìí lẹ́nu.
Bẹ́ẹ̀ni, lórí ètò ní kò pẹ́ kò pẹ́.
Àròjinlẹ̀ yẹn gangan gangan ní gbogbo ọkùnrin, pàápàá jùlọ ilẹ̀ adúláwọ̀ náà nílò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Tí ó bá ní ni wọ́n mọ̀ pé
Tá bá yọwọ́ tàròjinlẹ̀ kúrò ńbẹ̀, àwọn ọkùnrin á kàn máa bá káàkiri, bá káàkiri, bá káàkiri ni.
Kò yẹ kó fẹ́ ju ìyàwó kan tó bá fẹ́. Ẹ mọ̀ túmọ̀ peace of mind. Tó bá mu gàrí, kó máa mu gàrí lójoojúmọ́, wọ́n á rò bí nǹkan gidi ló ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Because ọkàn ẹ balẹ̀. But oúnjẹ gidi, ọkàn wọn balẹ̀ nínú ilé, wọ́n á rò bí ó sick ní àbókò HIV. Ẹ rí ọkùnrin míì á kúrò níbi iṣẹ́, á close, ìrònú á bá. Torí ó ń wò pé, ah, kí ló fẹ́ lọ bá nínú ilé?
Bẹ́ẹ̀ni.
Àwọn wrestler tó kó sílé, tó lòun kó ìyàwó sílé, ìyàwó kan, ìṣòro mílíọ̀nù ni.
Ìṣòro kan.
A máa ti wà
Abẹ́ẹ̀ni.
Mílíọ̀nù ni o.
Méjì, mẹ́ta.
Billions.
Because obìnrin míì lásán gan tó bá gbé wàhálà ẹ̀ dé, a máa ti ọkùnrin pé nà mí, tó bá tún nà gan, o tún ti dáràn.
Ẹ̀mí á fẹ́ bọ́. Tó o bá nà mí lé ní ọmọ àlè ní.
Tó bá tún nà, o tún dáràn.
Ọ̀ràn ló tún dá, ó tún gbúdọ̀ ná, ó bá dẹ̀ tún ná ogún.
So we need to be very careful ní any decision tá a bá make, most especially our men, because wọ́n believe pé àwọn lè ṣe anything.
Ó ga.
Can do and undo.
Yes.
Òun làròjinlẹ̀ yẹn fi wúlò gan.
Oh God. Well,
Òyìnbó ti wọ̀.
Tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọn ò dẹ̀ kí ń wo state of mind Ìyàwó wọn tó fi ń ṣe àwọn kinní yìí, fi ṣe oríṣiríṣi.
ìyàwó wọn. Kí ọmọbìnrin yìí.
Ẹrù state of mind tẹ̀sán yẹn, o ni mo sọ pé ní ti màá máa refer sí ti woman yẹn.
Bá sì yẹn.
Yes, like me, tí ọkọ mi bá, tí n bá ṣe nǹkan kan, mo mọ bí ó ṣe máa dùn ọkọ mi sí. Mi ní fẹ́ repeat ẹ̀ because mi fẹ́ hurt ẹ̀. Kò sí ọkùnrin tí ò mọ nǹkan tó ń hurt ìyàwó òun.
Àwọn ọkùnrin tí wọ́n ní relationship.
Bẹ́ẹ̀ ni o, tó ń dẹ̀ tún relationship kan o, tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run ni o.
Dókítà kan sọ kankan wípé ní àwọn tó wà ní psychiatric
Ẹnu lọkùnrin mi ò fi ń hàn tìyàwó ẹ̀ o, gbogbo ìwà àti ìṣe sí báyìí.
Mo máa ń sọ kankan, olóòtú, kò
Ó fi hàn tẹ̀.
Yes, ma.
dìgbà tó bá gbé ọwọ́ sókè, tó bá na ìyàwó ẹ̀ ló abuse ẹ̀. Ọ̀rọ̀ ẹnu gbà mí gan.
Ah ah, èmi pàápàá máa ń sọ dáadáa.
Ọ̀rọ̀ ẹnu lásán gan.
Nonsense, rubbish wo ló ń ṣe yìí?
Tó bá sọ sí ìyàwó ẹ̀, tó appreciate ẹ̀ rí.
O ti hàn tìyàwó ẹ̀ o mọ̀.
Àbí shut up. When I talk, you don't
Don't talk.
Marriage kì í ṣe mate anybody, even the counselor òun fúnra rẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Òun gan wà tó fẹ́ tún counsel.
Bẹ́ẹ̀ Pé èyí tó dẹ̀ wá ń ṣe mí yìí, ta ló fẹ́ bá mi dá sí báyìí?
Dáadáa. Ó ń fojú wí kò sí ta ló fẹ́ bá dá sí.
Because there are so many counselors tó ń face so many things in their home tí wọn ò mọ bó ṣe lè speak out, tí wọn ò mọ bó ṣe lè sọ fún ẹnikẹ́ni pé ah.
Ìsọnù ẹ̀kú. Bẹ́ẹ̀ni. Àwa counselor náà ni. We are the counselor.
Tí wọn ò mọ bó ṣe sọ, àwọn ló tún máa pera wọn jókòó pé ah, tó bá gbẹ́jọ́ ìwà bá mi.
Báwo mo ṣe fẹ́ dáa.
Ọ̀rọ̀ tí mo sọ lọ nísìnyí, mo ní dókítà kan sọ fún mi wípé ní psychiatric hospital, wípé àwọn patient tó wà ń bẹ̀, pé most of them tó wà ń bẹ̀ yẹn, depression ló pass through.
Ló mú wọn débẹ̀.
Depression, Marriage.
Kí ló dé fa? Yes ma. Depression is real. Depression real real gan. Báwo ṣe claim pé you love your wife, Tó yẹ pé nǹkan tó máa mú ronú náà máa ṣe all the time.
Ò tẹ̀ ní bẹ́ẹ̀ wò.
I'm sorry. Tó bá tún ṣe lè, I'm sorry. Tó bá tún lọ, I'm sorry. Tó bá yà wá sọ ìyàwó yẹn dá wèrè.
Tó sì jẹ́ ó ti mọ̀ pé I'm sorry náà ló máa wí.
Ló máa sọ.
Bó lè jẹ́ ọkùnrin náà tó ìwọ ìyàwó náà tó yẹ pé wọ́n máa ṣe ọkọ ẹ̀ all the time. Máa bẹ̀ náà á tún gbọ́. Ó bẹ̀ lẹ́ni, ó bẹ̀ lọ́la.
Tó bá máa yá kó máa ní gbọ́ mọ́.
Tó bá yá ọkùnrin yẹn kò tiẹ̀ ní sọ anything, má kàn máa dá, á máa ṣe bí dìde, á máa ṣe bọ̀ bọ̀ kiri. Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, á ti máa ní mental disorder. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, psychiatric hospital tó ti gbàlejò. Most of them tó wà ń bẹ̀, wọ́n go through depression. Before getting to that, please walk away.
Please. Àdẹ ṣàmà sọ lórí ètò.
Ẹ̀rìn síwájú.
Walk away.
Separation, not divorce.
Wọ́n ní kẹ́ fúnra yín láyè.
God hates divorce.
Wọn bá gbà
Ẹ fúnra yín ní fáṣe.
Yeah, no, bẹ́ẹ̀ ni o. God hates divorce.
Kẹ́ tún fi wò wá ara yín wò.
Bẹ́ẹ̀ ni.
Láàárín oṣù 6 Bọ́ ṣẹ́ mọ̀.
Bó tiẹ̀ jẹ́ oṣù kọ̀ọ̀kan. Kégbèrègbè, kégbèrègbè.
Ọlọ́run nìkan ló lè dá sí i tí wá ti di pé separation ti wọlé o, torí ohun tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ láàárín ìgbà yẹn.
Torí nǹkan máa ń ṣẹlẹ̀ o.
Gbójú ni.
Láàárín ìgbà yẹn o.
Pàápàá jùlọ fọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ní máa sọ pé láyé ọkùnrin mi ò lè gorí ìyàwó òun kóun tún gbà padà mọ́.
Ẹ wò mà, ẹ ṣe tẹ fi sọ̀rọ̀ lọ síbẹ̀. Pé o separate yàn ni pé kó lọ máa ṣe ìranù.
Ẹ á mọ kò dìgbà tán bá sọ àbí kò dìgbà tán bá ríyàn. Nǹkan tó máa kọ́kọ́ bọ́ sí ọkàn nìyẹn pé ó ti lọ fódìdí ọdún kan.
Temptation lè wà.
Àwọn á ní ká fẹ́ra wa padà.
Ó ti lọ fódìdí oṣù kan.
Ṣé kò bá yàn gan láṣọ jọ ṣe pọ̀ nígbà yẹn ni? Ṣé kò jọ ṣe? Kó ọkùnrin ò ní sọ bẹ́ẹ̀.
Ta ló lè síbẹ̀?
Ẹ bá ń sú mi o. So òun là ń.
Mo máa ń sọ, ọkùnrin mi ló lé ìyàwó ẹ̀, ló fọwọ́ ara ẹ̀ báyìí tó gbé price price lórí ìyàwó ẹ̀ pé ₦2,000 ni ìyàwó mi mo fẹ́ tà.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀ ṣerun. Ìyàwó ẹ̀ àti ẹ̀ tún máa rìn káàkiri ẹgbẹ́.
Kó tiẹ̀ appreciate Irun yìí máa fine.
Kò tiẹ̀ ní lè sọ pé, "Eh, you are beautiful." Irun, mm-mm. But another person will appreciate your wife.
Bẹ́ẹ̀ni, you are looking beautiful.
Mo máa ń sọ, anytime you let any man to appreciate your wife, ó ti lọ.
Ọ̀rọ̀ dúdú ló jáde lẹ́nu ẹni yìí báyìí.
Ó ti lọ.
Daddy Tọ́lá ò dẹ̀
Appreciation in marriage.
A tún á sọ fún yẹn pé, "Ah, please say it again, sir.
Kẹ́hìndé, ṣó ń gbọ́?
Ah, you can say it again and again."
Appreciation in marriage.
From there, máa yẹn gan ti wò pé, ah, ó dẹ̀ pé woman yẹn appreciate nǹkan tí mo sọ Bí o tiẹ̀ fine gan, á ti sọ pé ó tún fine sí.
Ọ̀rọ̀ yìí dùn mọ́ o. Obìnrin yẹn ló máa kí wọn lọ́jọ́ kejì, "Thank you for appreciating me yesterday."
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun àná, sir.
No, even ẹ mọ̀ nǹkan tó ń pè lóbìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Weaker vessel ní Bíbélì ló fi wá wé.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ túmọ̀ weaker vessel yẹn ni. Weaker vessel yẹn ó túmọ̀ sí pé àwọn nǹkan tá à ń gbọ́, àwọn nǹkan tí ó dàbí ìtùnú fọ́kàn wa, ibẹ̀ la fẹ́ lọ.
Ohun ẹlẹgẹ́. Ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ibẹ̀ ni.
Ibẹ̀ la fẹ́ ṣe gbogbo nǹkan sí.
Ọlọ́run má jẹ́ àjìyà.
Nígbà tí ọkọ ẹ wà, tí wà tọkọ jọ wà nínú ilé, tí ò sọ pé wo irun ẹ tó ṣe fine, ah, you are beautiful, you are this, you are that.
Tí ó sọ pé wọ́n lórí bàrà
Tó wá jẹ́ kó even kó jẹ́ ọkọ neighbor ẹ̀
Ẹ̀hẹ̀, ló wá appreciate.
ló máa appreciate ẹ.
Ló máa ní, "Ah, mummy Tọ́lá, beautiful."
Tó o bá lẹ́mìí Ọlọ́run, á fìgbà kan wọ̀n ẹ́ pé ọkùnrin ló dẹ̀ dà báyìí.
Bẹ́ẹ̀ni, ah, Kí irú eléyìí bá wá jẹ́ pé òun lòún wà nílé ẹ̀, gbogbo ìgbà ló máa sọ pé òun máa beautiful.
Nítorí pé nǹkan títí wá ń gbọ́, ó náà máa ń ṣe sọ pé àwọn ọkùnrin tójú wọn rí. Ṣùgbọ́n àwa obìnrin tètè wá ń gbọ́, tètè wá ń gbọ́, tá à ń process inú ọkàn wa, òun ni a rí, la mọ̀.
Ló ń wọlé lọ nú ọpọlọ. Òun ni Key point.
Bẹ́ẹ̀ ni.
Òun ni G spot.
Ó dá ẹ, ìyá wa, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ nítorí pé ẹ ń dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò lóòrè ní. Ẹ ń bá wa gba àwọn ọkùnrin ní ìmọ̀ràn. Ẹ ti rí pé ìrìnàjò yín síbí kìí ṣe ẹ̀kan, kìí ṣe ẹ̀ẹ̀mejì, kìí ṣe ẹ̀ẹ̀mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Nítorí nígbà fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí gan, ọ̀tọ̀ lọ̀rọ̀ tá náà fẹ́ sọ. Ṣùgbọ́n mo rí pé eléyìí tá à ń sọ yìí, bóyá nítorí ẹnìkan tó ń wò wá, tóun náà ti fẹ́ wọ depression, tẹ̀ ń sọ̀rọ̀ èyí nínú ìgbéyàwó ẹ̀, lọ́lọ́run ṣe ní ká kúkú dúró sí apá bí ilé nítorí tá a bá lọ mẹ́nu sí èyí tá a fẹ́ mú yẹn náà, a ní lè sọ tán lọ́jọ́ kan. Ṣùgbọ́n ká máa fi eléyìí kó káàdì ètò tèmi nílẹ̀ ní gbogbo àwọn domestic violence, domestic violence, domestic violence tá à ń gbọ́ tó ti ń já síkú, tó ti ń já síkú, tó ti ń já síkú, tó ti ń já síkú káàkiri.
Títí dé ìlú ọba.
Títún dé ìlú ọba. Ẹ ti fún wa ní point kan wípé if you are working it and it's not working, walk away. Point kan nìyẹn, ó gbámúṣé. But èmi tún fẹ́ wò pé tí ẹnìyẹn bá decide pé okay, ẹ má jẹ́ n walk away, Kí lẹ̀yin rò pé a tún lè ṣe?
That's the only solution o.
Best solution.
Because tí ò bá walk away, ó máa kú síbẹ̀.
Kò sí sẹ́ni fẹ́ kú.
Tí ò bá sí, ẹ mọ̀ tí ní nígbà tá a wà ní school, tí maths teacher tó bá fi hàn àwọn nǹkan sí chalkboard, á ṣe solution sílẹ̀, àbí? Ọ̀nà tí solution lè wáyé ní separation. Ó ní mo ti sọ ń sìn, kò sí bí èèyàn méjì tó jọ ń gbélé àbí òṣìṣẹ́ méjì tó jọ ń ṣiṣẹ́.
Irú àwọn ọmọ wa ń kọ́ lásìkò separation yẹn?
Ọmọ máa wà lọ́dọ̀ ìyá.
Ìyá àwọn ọmọ.
Ìyẹn ò ní kọ́kọ́ má dẹ̀ sì máa ṣe gbogbo
Tí ò bá níbi tó ń kó lọ ńkọ́? Bóyá ó ṣẹ̀ máa nílò láti lọ gbalé, bóyá kò nílé ẹbí, kò ní òbí.
Ara nǹkan tá à ń sọ nìyẹn, obìnrin tí ò bá ní liberty, tí ò ní freedom, kò ní nígboyà láti ṣerú nǹkan báyẹn.
Tóbìnrin Tí ò ní ìyá.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, mo máa sọ, àwọn kan máa ń pè mí ní gbòǹgbò lòwò, tèmi yé mi. Kò sọ́kùnrin tó lè fi mí ṣakọ bí mo ṣe wà yìí. Kò ń ṣe ìgbéraga o.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ lórí ètò yìí, mo níbi tí wọ́n bá pè mí sí, mi ò ń lọ.
Ìgbéraga kọ́. Bẹ́ẹ̀ ni.
Tẹ bá pè mí sí program, tí bá rí i pé kò wọ́n ti ibi tó yẹ kí n lọ, àwọn ń gò. Kì í ṣe ìgbéraga.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ìgbéraga, because tí n bá wo nǹkan tí màá ná lọ nọ́bọ̀, nǹkan tó fẹ́ fún mi kò tiẹ̀ tó. Tí n bá lọ, mo kàn lọ́wọ́ ni.
Ṣọ́ọ̀ṣì Bẹ́ẹ̀ ni, èèyàn kan lọ́wọ́ náà Ọlọ́run nínú ayé yín.
Ẹ yẹ ká wá nǹkan ṣe. Ẹ yẹ ká wá iṣẹ́ ṣe.
Iṣẹ́ gidi.
Obìnrin míì, wọ́n máa ń pè wọ́n ní alábọ́dó.
Ìyàwó sọ́jà.
Ṣé ayé tá a wà ń sìn ni Ni ẹ fẹ́ máa sọ pé ẹ jẹ́ alábọ́dó.
Ìyàwó sọ́jà o. Wọn ṣàbòdó gan mọ́.
Èèyàn mi á gbé iPhone sọ́wọ́, á dẹ̀ useless sọ́wọ́ ẹ̀. Èèyàn mi á gbé ẹ̀, kí wọ́n ti porúkọ ẹ̀, á gbé iPhone sọ́wọ́, á useless sọ́wọ́ ẹ̀. Kò dìgbà tó bá ní ṣọ́ọ̀bù kó tó ṣiṣẹ́, ó lè wà nínú ilé kó máa make owó ẹ̀.
Dáadáa.
Ibi táyé tiẹ̀ dá dé ń sìn.
Mo fẹ́ sọ fún àwọn obìnrin, tí obìnrin bá níṣẹ́ lọ́wọ́, tírú ìdààmú yẹn bá dé bá, bó jẹ́ èrú mi á sì ní agbára àti lọ gbà.
Bẹ́ẹ̀ ni. Láti lọ
Tó dẹ̀ máa bọ́ àwọn ọmọ ẹ̀.
Ṣé níbi tó máa farapamọ́ sí ni ìgbà tí gbogbo nǹkan tó wà ńlẹ̀ á fi kúrò ńlẹ̀ ni.
Rògbòdìyàn.
Ṣe pé bí wọ́n máa live bigger life.
Tá a fi rùn.
Ta ló fẹ́ oppress?
Kò dẹ̀ ń ṣe pé Kò dẹ̀ ń ṣe pé o máa make announcement kó tó sá kúrò nulẹ̀. O máa họ lọ ni, torí o ti mọ̀ pé irú ọkùnrin yẹn gan ò ní jẹ́ o lọ.
Ta ló fẹ́ oppress? Ta ló fẹ́ oppress pé bí i mo fẹ́ lọ gba flat, mo fẹ́ lọ gba
Á so ẹ́ mọ́lẹ̀ ni.
Kí irú ìyá bó ṣe portray ọkọ̀ Osinachi yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí irú yẹn sọ pé mo fẹ́ lọ.
Ah, ó máa so mọ́lẹ̀ bí ẹran só ní.
Ó máa kúkú pa ni. Ó máa kúkú pa ni.
Wọ́n kẹ̀.
Wàá yó lọ ni. Bó jẹ́ ká ẹ jọ lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan.
Ẹ ah.
Kó sì yá gba inú tọ́ílẹ̀tì.
Ẹni tó yẹ Kó gba bẹ̀ fẹ́ lọ torí irú Osinachi yẹn, òun ní igi ọ̀rọ̀ ẹ̀.
Kó sàsálà fẹ́mi ẹ̀. Kó rán ìyá ẹ̀.
Òun ló ń fún lóúnjẹ, ló ń wọṣọ sí lọ́rùn, ló ń ṣe gbogbo ẹ̀.
Kó rán ìyá ẹ̀ lọ́jọ́ kejì pé màámi, ẹ rè bá ń káwọn ọmọ mi.
Ẹ lọ kó gbogbo ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Irú yẹn tó bá yẹ kó lọ fún separation ni, á sì wà láyé.
Bẹ́ẹ̀ni.
Ìgbéyàwó wọn gan, àwọn èèyàn wọ́n máa refer sí pé, ah, nígbà kan Osinachi àti ọkọ wọn ṣe kíní kan, pé nísìnyí Ọlọ́run tún so wọ́n tún máa fi marriage wọn fi ṣe testimony ni.
Bold woman ni.
Máa fi ṣe testimony ni.
Tọkọ gan máa sọ tó máa realize gbogbo àwọn àṣìṣe.
Kò ń ṣe ẹ̀ṣẹ̀ pé o separate nínú ìgbéyàwó tí ò ready àti work. Live to live.
Live to live. Ìyá wa.
Live to live.
Live.
To live.
Sá kó o bá lè gbáyé.
Bẹ́ẹ̀ni.
Live to live.
To live. Ẹ ṣé ìyá wa, ẹ ṣé àdúpẹ́. Bí mo ti sọ lẹ́ẹ̀kan náà pé ìrìn àjò yín lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, a sì lè sọ tán nítorí pé lójoojúmọ́ náà la máa sọ. Àwọn bàbá mi olórin kan wọ́n ní ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà. Torí ìwọ̀nba ìgbà tí ẹ jókòó síbí yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹbí, ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ̀ tó ti tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó kú sínú ìgbéyàwó kan lẹ ti ṣí létí lóòrè ní. Ẹ ṣé àdúpẹ́. Ìgbéyàwó tí yín náà kò ní dàrú.
Àmín Èdùmàrè.
Iṣẹ́ yín kò sì ní dìṣẹ́, kò ní di iṣẹ́ oníṣẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ẹ já ṣe báyìí, àsìkò wa ti sáré. Ẹ bá mi sọ àwọn ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé lórí
Wọ́n lè bá mi pàdé lórí Lórí Instagram page mi, Juliet Ọlọ́runtúngbè.
Facebook, Instagram.
Lórí Facebook mi, Taiwo Juliet. Lórí TikTok, Taiwo Juliet 1, lórí YouTube, Taiwo Juliet.
Gbogbo tí ẹ máa ti bá àlejò wa pàdé púpọ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lórí ètò léni. Ẹ ṣeun gan ni, àdúpẹ́, ipá ò ní pín yín, ìyá wa. Èkejì mi, tí a máa fi lè dágbére lórí ètò léni.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá náà la kí lórí ètò lónìí tí ẹ ti bá wa fi ìfẹ́ gbádùn ètò ìjíròrò òwúrọ̀ special edition tó ń sọ̀rọ̀ nípa ìdílé àti ìfẹ́. Láṣẹ Èdùmàrè, ìfẹ́ tó ti wà nílé wa kò ní di òbú lọ́lá Ọlọ́run. Gbogbo àwa tí ìgbéyàwó wa tó wá mì jolonjolo tàbí tí ọ̀rọ̀ ìfẹ́ wa tó mì jolonjolo, à ń gbà ládùúrà wípé omi tó tòrò ni Olúwa yóò sì bù sí ju gbogbo ẹ̀ lọ. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ìrìn àjò ìfẹ́, ká ní sùúrù, ká sì ní ìfẹ́ ìṣọ̀kan sí ara wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ìyá wa, ipa ò ní pín yín láṣẹ Èdùmàrè. Màmá wa nìyẹn. Tẹ́yin náà bá dàbí màmá wa, tẹ́ lóhun kan tàbí méjì tó wù yín láti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ Kaftan Television ti Yorùbá, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Tó bá yẹ pé ti iléeṣẹ́ Kaftan Television Yorùbá gangan ni, dédé ara wa ló ṣe. Ẹ ṣáà sọ pé orí ètò ìjíròrò ẹ ti fẹ́ kàn sí wa. Bá sì jẹ́ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ èmi lórí ẹ̀rọ ìtakùn tèmi, Instagram àti TikTok, @ayọ̀ngbénu_alága, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ lọ́gán báyìí ni màá fi èsì sí gbogbo ìbéèrè yín. Yétúndé Adéyẹmọ Ayọ̀ngbénu lórúkọ tèmi. Káfíńrí àtayọ̀ pàdé ní òwúrọ̀ ọ̀la nígbà tí ọlá máa bá wa kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun wò wá.
Ó ṣeun, èkejì mi. Ẹ̀ gbogbo yín tẹ̀ wá ní gbogbo yín pátápátá náà la kí. Gbogbo ilé ìta sì ti sọ tó dàbí àmọ̀ràn, tó dàbí ìkìlọ̀, ẹ jẹ́ ká mú sọ́wọ́ sí, ká má fi jẹun, nítorí bá méjì kọ́, torí bá mẹ́ta kọ́, nítorí ìtara wa náà ni. Ọdẹ wa máa dùn láṣẹ Ọlọ́run ọba, kò sì ní kan. Orúkọ tèmi Ọlọ́run Ọbàjọ́ Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò common náà ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì láti bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ èròǹgbà yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan Television ìbàlẹ̀ tí fẹ́ bá a sọ̀rọ̀ bí èkejì mi ti sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ẹ̀ náà la máa rí. Ìyá wa tí wọ́n bá wa lálejò léni, àwọn náà ti fi gbogbo ibi tẹ́lẹ̀ tí bá wọn pàdé. Tẹ́yin bá sì ní ọ̀wọ́ kan nínú ìgbéyàwó yín tí ẹ fẹ́ kán bá yín dá sí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á dá yín lóhùn. Tí ẹ bá ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á mọ nǹkan tó kù tí ẹ tún máa ṣe. Ìyá wa, ẹ jájọ máa juwọ́ sáwọn ará ilé pé eré àtayọ̀ náà láti pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.